Àǹtí Ṣeun, mi ò mọ̀ pé mo ti lóyún. Èmi mọ̀ pé èèyàn máa ń bára wọn sùn ni, èmi ò mọ̀ pé wọ́n máa ń lo nǹkan kan. Mo ṣáà gbàbẹ́rẹ́, mo ṣẹ́yún yẹ kí ìyá mi tó dé. Ẹ ṣèyẹ lé ní láti SS1, kò sọ́kùnrin tó bá mi ní àjọṣepọ̀ tó máa ń ká mi nídìí. Ó wá ní bọ̀bọ́ kan tá a jọ ń fẹ́ra wa. A pọ̀ bí ẹbí ọ̀rẹ́ bíi mẹ́ta. Bọ̀bọ́ yẹn ọ̀rẹ́ mi ni. Èmi wà ní SS1, bọ̀bọ́ yẹn wà bí SS2. Ṣé ẹ mọ̀ pẹ́gbọ́n mi náà ti dàgbà? Àǹtí Ṣeun, tó bá ti di break time, bọ̀bọ́ yẹn sáré mú mi lọ síbì kan, á bá mi lájọṣepọ̀, àtúpadà. Ó ti gbádùn mọ́ mi gan. Ó ti gbádùn mọ́ mi gidi gan. Ó wá ní ọ̀rẹ́ ẹ̀ kan, yẹn máa ń pè é ní my love, my sweetheart. Gbogbo àjọ ń sọ̀rọ̀ ẹni. Ìjókòó yẹn wá sọ wípé bí mo ṣe máa ń pè my love, my sweetheart yẹn, ó ti fall in love pẹ̀lú mi, wípé kájọ máa fẹ́ra wa. Ó bá ní, ah, ṣé o mọ̀ pé mò ń fẹ́ ọ̀rẹ́ ẹ̀ ni? Ó ṣe máa máa fẹ́. Ó bá ní ọ̀rẹ́ òun bíi ti báwo? Ṣe bí ẹ̀gbọ́n mi lọ̀rẹ́ òun fẹ́, ẹ̀gbọ́n mi kẹ̀. Èmi ò mọ̀ pé ó fẹ́ ẹ̀gbọ́n mi. Nǹkan tí mo ṣàmọ̀ ni pé ó ní pé nǹkan tó wà láàárín èmi àtòun ká ṣe ní secret. Àṣé ó fẹ́ ẹ̀gbọ́n mi. Bí mo ṣe gbà kámú nìyẹn, mo ṣáà fi gungun fífẹ́ èmi àti ẹ̀. Lẹ́yìn secondary school, mo lọ ọdún 5 lé kí n tó rí admission. Lẹ́yìn ìgbà yẹn mo wọ school, mo ṣetán. Mo ń gbé ọ̀dọ̀ uncle mi kan. Uncle mi yẹn, wọ́n ní ọmọ mẹ́ta tó jẹ́ ọkùnrin. Àkọ́bí wọn ò sí pẹ̀lú wọn. Second born wà ńbẹ̀ àti third born. Èmi náà sitting room ni mo máa ń sùn. Àǹtí Ṣeun, tí n bá ti sùn lálẹ́, màá ṣáà máa rí i pé èèyàn kan fọwọ́ ra mí nídìí, èèyàn kan tọwọ́ bọ̀ mí lábẹ́, èèyàn kan fọwọ́ ṣe gbogbo ẹ̀. Èmi náà ṣe bẹ́ẹ̀ ni pé mo ti sùn lọ, màá máa feel ẹ o. Ìgbà tó wá yá, ó ti bẹ̀rẹ̀ sí ń dùn mémi náà. Ìyẹn second born ní uncle mi yẹn, ọkùnrin ló máa ṣe bẹ́ẹ̀ fún mi. Ìgbà tí mò ń sọ yìí, mo ti wà ní 26. A máa tọ́ bọ̀ mí lójú ara. Òun náà kì í ṣọmọ kékeré o. A máa tọ́ bọ̀ mí lójú ara, a máa bá mi ṣeré, a máa ṣe gbogbo ẹ̀, àmọ́ mo jù lọ. A ṣáà máa ṣe gbogbo ẹ̀ fún mi. Èmi náà pretend. Àǹtí Ṣeun, ìgbà tó yá, ó bẹ̀rẹ̀ sí bá mi sùn. Àmọ́ lójú ẹ̀, á dàbí pé mo ti sùn lọ. Mi ò sùn o, mo mọ̀ pé ó ń ṣe é. Tó bá ti ń ṣe é, á máa dùn mémi náà. Èmi náà ò ní sọ anything. Àǹtí Ṣeun, ó wá dijọ́ kan, bó ṣe ń ṣe é, mi ò lè mú mọ́ra mọ́. Mo ṣáà lajú. Bó ṣe pé mo lajú báyìí, ó kọ̀ dìde ni. Láti ọjọ́, mo wá ń bí léèrè pé wáyé tó fi ń ṣerú nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú mi. Láti ọjọ́ yẹn, kò wá ṣe mọ́. Kò bá mi ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Mo wá sọ fún uncle mi yẹn pé mo fẹ́ máa dá gbé. Mo wá dá gbé, mo gba yàrá kan sí ìlú yẹn. Mo ṣáà dá gbé. Níjọ́ kan mo wà nínú compound, room ni mo gbà, face me I face you. Landlord mi àti ìyàwó ẹ̀ wọ́n jọ ń jà. So landlord mi ṣáà fọ́gò mọ́ ìyàwó ẹ̀ lórí. Èmi nìkan mo jẹ wà lẹ́ńkùlé. Èmi wọnú tèmi lé tèmi lọ. Mo wọṣọ, mo bọ́ sí ìta, mo ń gbatẹ́gùn torí mo ti wáṣẹ́ ń bẹ̀ yẹn, mo ń ṣe teacher ní ìlú yẹn. Àǹtí Ṣeun, wọ́n ṣáà lọ sí police station. Nígbà tó pẹ́ díẹ̀, wọ́n wá wọ́n ní ọkọ sọ pé òun kọ́ lòun fọ́gò mọ́ lórí. Wọ́n ṣáà padà fi mí ṣe ẹlẹ́rìí. Wọ́n ṣáà ní mi ò lè lọ jẹ́rìí o. Àǹtí Ṣeun, wọ́n ṣáà ṣe, wọ́n fún mi nọ́mbà mi fáwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá pè mí. Ah! Kàkí mọ̀ kí n má lọ. Àǹtí Ṣeun, that is the only regret tí mo ní. Nígbà tí mo dé police station, wọ́n ní kí n kọ statement sílẹ̀. Mo kọ statement kan tójú mi rí, bó ṣe rí gẹ́lẹ́gẹ́lẹ́, mo kọ sílẹ̀. Àwọn ọlọ́pàá kan wà ńbẹ̀. Bọ̀bọ́ yìí, ọlọ́pàá ni. Ó wà nínú àwọn tó gba statement mi sílẹ̀. Àǹtí Ṣeun, mo ń bọ̀.